Because I know he's a great comedian. Mo fẹ́ pẹ́ látẹnu.
Well, mi ní parọ́ tàn yín, àti bíbá inú tí mo wọ́n gbà tí mo kéré, torí èmi lọ sí Victory Grammar School gbà yẹn tí máa ń wò wọ́n lórí àwòrán. So mo mọ̀ wọ́n àti eléré tó máa ń ṣe comedy. Mo dẹ̀ fẹ́ràn eré wọn gan. Mi kàn máa ń ranjú mọ́ TV máa wò wọ́n ni. Mi ò ń like eré ẹlòmíì. Tó bá fi comedy mi sí mi ní wò, ìyẹn ni fẹ́ wò. Ìyá mi á kàn wá ní "Comedy ìgbé kúrò jọ." Àṣé ìyá mọ nǹkan tó wà ń bẹ̀ bọ́ èmi ò mọ̀, but bọ́kàn mi ṣe ń fà nìyẹn, ó ṣe ń fà mí sí wọn nìyẹn.
Àwọn dẹ̀ ti mọ nǹkan tó wà
So mo dẹ̀ lọ sí òkè òyìnbó náà, mo yìí tún gbókìkí wọn náà díẹ̀díẹ̀, ṣùgbọ́n mi ò lásìkò àtúntún máa wò wọ́n bí ṣe máa ń wò wọ́n tẹ́lẹ̀, torí iṣẹ́ ò jẹ́ kí n Easy ráyè, because iṣẹ́ mi ó iṣẹ́ àgbàyànsan ni.
Ráyè.
So tó bá ti gbóríṣiríṣi àìsàn wá, mi ò lè rántí kankan mọ́ ju àìsàn lọ. So bó ṣe rí nìyẹn.
Bọ̀ṣẹ́ rí wọn ṣẹ́yìn àti wọ́n jọ wà kó tó di pé bàbá fàyè lẹ̀?
Ah, mo rí wọn, mo rí wọn. Mo wá tó ẹ̀mẹrin, tó ẹ̀mẹ́ta tí mo dẹ̀ rí wọn tó ẹ̀mejì kó di pé ó di pé incident yìí ṣẹlẹ̀. Mo kàn dúpẹ́ nǹkan kan ni, because kìíní ẹ̀ sọ sí mi lọ́kàn pé, ah, Wálé, ó kàn lè déédéé jókòó bẹ́ẹ̀ yẹn tí ẹ̀ wá wò nǹkan tó bá ṣe fún bàbá ẹ̀. Àmì yẹn kàn sọ sí mi lọ́kàn pé kí n ra nǹkan jókòó fún wọn. Kíní yẹn ò mọ bó ṣe ṣe mí bọ̀, tí wọ́n bá ra nǹkan jókòó fún yẹn, ó ti fún yàn sí mi nìyẹn. So bóyá pé ẹ̀mí mi gan ní problem pẹ̀lú wọn tẹ́lẹ̀, nǹkan tí mo ṣe yẹn
Ó jẹ́ kó yọ.
So inú mi náà dùn pé mo feel pé ìṣe wa bá wọn tí wọ́n jókòó, inú mi dùn. So nísìnyí tó dẹ̀ di pé mo tún wá àwọn àbòyẹ̀pẹ̀ sí wọn lórí, inú mi dùn pé kò ń ṣẹ̀yìn mi ọ̀ kò ń ṣẹ̀yìn wọn, wọ́n ti sìn wọn tán kí tí wá mọ̀ wọ́n. Mo mọ̀ wọn kó tó di pé incident ṣẹlẹ̀. So inú mi dùn bẹ́ẹ̀.
Kí lẹ wá fẹ́ sọ fún gbogbo ẹbí tó fi sílẹ̀, ìyàwó, ọmọ, kí lẹ fẹ́ sọ fún wọn? Torí bàbá ti lọ báyìí sí, ìmọ̀ràn lẹ fẹ́ sọ fún wọn?
Ẹ lóòótọ́ lóòótọ́, nígbọn ìtumọ̀ ó fi yé pé mi Àkànní Sheriff Omídínà, èmi ni àkọ́bí bàbá. Ẹ wọ́n ní gbogbo àwọn tónítóní máa ń wà lórí ẹ̀gbọ́n gbọ̀ngàn, wọn ò ní sọ pé mo lè dá tó, torí àwọn ní àwọn ẹ̀gbọ́n àtẹ̀gbọ́n àtàwọn àbúrò wọn tí àwọn jẹ́ uncle sí wa àti àwọn àǹtí. Àwọn ni mo fẹ́ bẹ̀ pé kán má jẹ́ kí ẹ̀yin bàbá wa kó di nǹkan tó máa di ọ̀rọ̀ míì, tẹ́ pé media máa bẹ̀ sí máa gbé ọ̀rọ̀ wọn sí nǹkan míì pé báyìí báyìí lẹ́yìn bàbá ṣe rí. Ẹ jẹ́ ká fi gbogbo ojú ta rí lẹ́nìí àti gbogbo ìfẹ́ tí wọ́n fi wá fi sin bàbá mi, ẹ jẹ́ ká fi ìfẹ́ yẹn ká fi tó àwọn ọmọ wọn. Nǹkan tèmi kàn gbà nínú àdúrà tí mo dẹ̀ bẹ̀ nìyẹn, torí mi ò wá láti ṣe é ní pé bóyá mo bínú àbí anything. Inú mi ó open.
Inú yín yọ sí wọn.
Bẹ́ẹ̀ ni, anybody tó bá dẹ̀ mú inú ìyọnu wá, èmi náà fún ní ìyọnu. So káwọn àgbààgbà tó wá, wọ́n jẹ́ kí gbogbo nǹkan ẹ̀yìn bàbá mi kó di ire, so that táwọn náà bá ti ń dá sí i, a máa gbórúkọ wọn ga. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn tó ń wò.
Orúkọ mi ni Àkànní Sheriff Omídínà.